Àrékérekè àwa gbàràdá. Àrékérekè, àrékérekè àwa gbàràdá o. Àrékérekè àwa gbàràdá. Àrékérekè, àrékérekè àwa gbàràdá o.
Ẹ kú ìkàlẹ̀ o, ẹ̀yin olùgbọ́ wa. Òwe Yorùbá nínú Ọ̀tọ̀ Lórin Yorùbá náà ni a sì wà lẹ́nu ẹ̀. Ohun tí a máa yẹ̀ wò ní àsìkò yìí, òwe bí obìnrin bá ti pẹ́ nílé ọkọ, àjẹ́ ló máa ń dà. Gbogbo wa ni a mọ ohun tí ó ń jẹ́ obìnrin. Gbogbo wa ni a mọ ìtumọ̀ àjẹ́. Ìtumọ̀ àjẹ́ yìí ni ẹni tí ó rí inú, tí ó tún rí òde díẹ̀, tí ó mọ ọ̀pọ̀ nǹkan. Kò sẹ́ni tó mọ gbogbo nǹkan tán láyé yìí àfi Elédùà. Ṣùgbọ́n tó bá ti ń pèèyàn ní àjẹ́, ó túmọ̀ sí pé ẹni náà ó ní òye tó pọ̀. Ó yàtọ̀ fún àwọn tí ọ̀pọ̀ wa rò pé wọ́n máa ń ṣe ìkà. Rárá, àṣìlò ni. Àjẹ́ ni ẹni tí ó ní ìmọ̀, tí ó ní òye, tí ó pọ̀ ju ọ̀pọ̀ ènìyàn lọ, tí ó ní òye ju ibi tí a rò lọ. Yorùbá máa ń lo eléyìí. Èmi ti parí ìjà ní ìdílé kan rí bẹ́ẹ̀ yẹn pé tí àwọn ọmọ kan wá kó ẹjọ́ bá mi pé ó pe màmá òun ní àjẹ́. Rárá, a ti mọ yàtọ̀ àjẹ́, a ti mọ yàtọ̀ obìnrin. Bí a ṣe ń lò ó, gẹ́gẹ́ bí mo ṣe sọ ìtumọ̀ ẹ̀ pé ẹni tí ó bá ní òye, tí ó ní ìmọ̀ ni à ń lo ọ̀rọ̀ bẹ́ẹ̀ fún pé àà tó lájẹ́ ni, tí ò fi mọ tó wà nínú mi, tí ò fi mọ tó máa ṣẹlẹ̀ lọ́jọ́ báyìí, tí ò fi mọ ibi tí nǹkan báyìí máa rí sí. Irú ìjà tí mo ní mo parí, kí ọmọ kan ó dédé pé ìkejì rẹ̀ ní pé àjẹ́ ni màmá rẹ̀. Ìtumọ̀ ẹ̀ ni pé màmá rẹ̀ ti pẹ́ ní ilé ọkọ. Kò túmọ̀ sí pé ohun tí ó fàjà yìí, nígbà tí ẹnìkan pa òwe pé tóbìnrin bá ti pẹ́ nílé ọkọ, àjẹ́ ló máa ń dà. Màmá tèmi tó ti lógún ọdún nílé ọkọ, wá sọ pé àjẹ́ ni màmá ti tèmi. Rárá, kò bú màmá rẹ o. Àlàyé òwe ni òye ẹ. Ó túmọ̀ sí pé màmá rẹ ti mọ ohun tí bàbá rẹ ń jẹ, màmá rẹ ti mọ ohun tí ẹ̀yin ọmọ ń jẹ, màmá rẹ ti mọ ohun tí ẹbí ò fẹ́, màmá rẹ ti mọ ohun tí ará kò fẹ́, màmá rẹ mọ tí ó bá nínú òkun dúdú, ibi tí ìsáná wà, ibi tí epo wà, ibi tí iyọ̀ wà, ó rí iná ni o, kò rí iná ni o. Màmá rẹ mọ ohun tó máa ṣẹlẹ̀ gan tí kò bá sí nílé, nítorí ó mọ̀ pé nǹkan kan báyìí wà tí bàbá yín ò kí ń jẹ. Ó mọ nǹkan kan tí ẹ̀yin ọmọ gan tí ẹ kò fẹ́ràn bí oúnjẹ. Nípa ìdí èyí, tí ẹnìkan bá sọ fún pé ọmọ rẹ jẹ indomie, ó lè sọ pé ọmọ tèmi kọ́. Tí wọ́n bá sì wá díẹ̀, a máa rí pé ọmọ náà ò jẹ. Ẹ máa rí pé irú obìnrin bẹ́ẹ̀, ẹ lè sọ pé àjẹ́ ni. Kò dẹ̀ kì í ṣe torí pé ó jẹ́ àjẹ́ kan lọ títí ju pé ó ti pẹ́ nínú ilé, ó ti ní ìmọ̀ inú ilé, ó ti ní ìmọ̀ ẹbí, ó ti ní òye gbogbo ọ̀rẹ́. Èyí ni ó fi túmọ̀ sí pé bí obìnrin bá ti pẹ́ ní ilé ọkọ jù, àjẹ́ ló máa ń yà. Tí ènìyàn bá pẹ́ nínú ilé iṣẹ́ kan, gbogbo àpàdé àlùdé ilé iṣẹ́ yìí pátá ni ẹni náà máa mọ̀. Gbogbo ohun tí ọ̀gá ilé iṣẹ́ fẹ́, ó mọ̀. Ohun tí ọ̀gá ilé iṣẹ́ kò fẹ́, ó mọ̀. Ohun tí oníbàárà fẹ́, ó mọ̀. Ohun tí oníbàárà kò fẹ́, ó mọ̀. Nípa ìdí èyí, Yorùbá máa ń lo àwọn òwe yìí ní àsìkò náà pé bí obìnrin bá ti pẹ́ ní ilé ọkọ jù, àjẹ́ ni ó máa ń yà. Kì í ṣe àjẹ́ pọmọlọ́mọ jẹ, kì í ṣe àjẹ́ tí ó ń ṣe ìkà, ṣùgbọ́n àjẹ́ tí ó ní òye, tí ó ní ìmọ̀ ni Yorùbá túmọ̀ sí. Nípa ìdí èyí, a tún máa tẹ̀síwájú ní ìdánilẹ́kọ̀ọ́ mìíràn o. Ọ̀tọ̀ Lórin Yorùbá náà ni. Ire o.
Àrékérekè àwa gbàràdá o.